Ẹ̀yin náà ẹ̀ tún wò ó, ìṣẹ̀lẹ̀ eléyìí tún ṣẹlẹ̀ lánàá ni o. Airport lélẹ́yìí tún ti ṣẹlẹ̀ o. Ẹ máa wò ó bọ́mọbìnrin yìí ṣe fine tó. Ẹ wo bọ́n ṣe fi ṣẹ̀sín. Tá a bá ń sọ fún yín pé kẹ́ yé wùwà wèrè, ẹ yé wùwà wèrè. Àwọn Yorùbá nílé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ wò ó bọ́n ṣe fi ṣẹ̀sín. Ọmú tó ń package fẹ́ni tó ń fẹ́ wò ó di ohun tí gbogbo ayé ń rí. Ẹ máa wò ó, ẹ wo bọ́n ṣe fi ṣẹ̀sín o. Kí ni nǹkan tí ì bá ṣẹlẹ̀? Bọ́mọbìnrin yìí ṣe fine tó, kó máa jáde ńlé, òun travel kúrò níbi tó mi mọ́bi tó ń lọ, ò wọ bra. Ṣẹ́ni tí ò wọ bra ló fẹ́ wọ pátá? Àwọn set kan tiẹ̀ wà, àwọn àti pátá ọ̀tá ni wọ́n. Àwọn òun wọ pátá láyé tiwọn. Ẹ wo bọ́n ṣe fọmọbìnrin yìí ṣẹ̀sín. Womanhood ò proud lórí ẹ̀ rárá o. Ah, proud lórí ẹ̀ rárá o. Ẹ wo bọ́n ṣe fi ṣẹ̀sín. Ẹ máa wo, ẹ máa wo fíìmù ẹ o. Ẹ wo kọ́mọbìnrin fine tó yìí, kò dẹ̀ fi rẹ̀ ṣẹ̀sín tó tó yìí. Kí ló dé? Kí ló dé? Kò ń ṣe dandan bra 20,000, 25,000, kì í ṣe dandan. Alábọ́dé ń bẹ, ó ní 5,000, 6,000 ń bẹ tó o fi kọ́mú rẹ̀ sókè. Wo bọ́ ti fi ra rẹ̀ ṣẹ̀sín. Kí ló dé? Ẹ bọ́ tiẹ̀ lè wọ bra, ṣebí tube ń bẹ, ṣe dandan ni? Èwo ni fashion tipátipá? Bó ṣe fi rẹ̀ ṣẹ̀sín. Wo èló ló ń ta bra tó lè wọ bra? Dájúdájú bó ṣe wà igun ò lè wọ pátá. Tán bá yẹ̀ ẹ́ wò dáadáa, ò lè wọ pátá. Eyé wùwà wè.
What did you do? What did you do?
Me. She is
I came out with air hostess having in mind to do this for me.
This is the moment a passenger slapped a flight attendant because she was asked to turn off her phone.
What did you do? What did you do?
Me. She is
I came out.
She is hitting me. She's hitting me.
The runway rage broke out just moments before the flight was scheduled to depart Lagos for Victor Attah International Airport.
She was giving her slap left and right. She was slapping for her head was. She strangled her like for like 5, 10 minutes.
For having in mind, an air hostess having in mind to do this for me. I want to know how much you want to do for this today.
Are you looking at her? I don't understand.
Despite staff trying to calm her down, she continues her disruptive behavior, and they are left with no choice but to drag her onto an airport bus.
Na so they take bring am come down.
Serious, oh, serious. Ah.
It's not clear on the outcome of the situation, but physical violence is never the answer.